Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ọlọ́run wà níhìn, ó ń darí wa sọ́dọ̀ ara rẹ̀. Mo rántí ìtàn ìjàpá àti ajá kan. Ẹ mọ̀ wípé ajá lè sáré dáradára. Ìjàpá ń tiẹ̀, ó máa ń fakọrin ni. Àwọn méjèèjì bá ládéhùn níjọ́ kan. Wọ́n ní ẹni tó bá kọ́kọ́ dóko níjọ́ kejì ni yóò gba àmì ẹ̀yẹ. Ajá ò wulẹ̀ gbìyànjú kó pèsè ara rẹ̀ sílẹ̀ toró mọ̀ wípé kò sí bó ṣe burú tó, ìjàpá ò lè ṣáájú òun. Ṣùgbọ́n ẹ rántí pé ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni. Ó ti tètè jí láfẹ̀mọ́júmọ́, ó mú ìrìn àjò pọ̀n, ó bá forí lóko. Ajá jí, ajá bẹ̀rẹ̀ ayẹyẹ, ó jẹun dáadáa, ó bá àwọn ènìyàn jókòó, ó bá ń yan lọ sí oko nírètí wípé ìjàpá ò lè bá òun. Àmọ́ kàyéfì ló jẹ́ fún ajá wípé ó bá ìjàpá lóko ni. Wọ́n bá béèrè lọ́wọ́ ìjàpá wípé báwo ló ṣe ṣe é, ó dáhùn. Ó ní ìrìn díẹ̀díẹ̀ pẹ̀lú ìrẹ̀lẹ̀ ló máa ń múni yege. Bákan náà, tí ènìyàn bá fẹ́ yege, ó gbọ́dọ̀ múra láti ilẹ̀. Tí o bá fẹ́ dàgbà nínú ìrìn pẹ̀lú Ọlọ́run, ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lọ́jọ́ kan. Ọjọ́ kan ni ìrìn 20 ọdún bẹ̀rẹ̀. Lónìí, ó lè bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ pẹ̀lú Kristi bí ọ̀mọ̀wé WF Kúmúyì ṣe ń kọ́ wa nípa bí a ṣe lè dàgbà pẹ̀lú Kristi.
Àwọn ọmọ ẹ̀yìn, àwọn àpòstélì 12, wọ́n jẹ́ àwọn àpòstélì Jésù Kristi. Wọ́n rí i nígbà tí wọ́n mú un. Wọ́n rí Kristi nígbà tí wọ́n sẹ́ Kristi. Wọ́n rí Kristi nígbà tí wọ́n kàn mágbélébùú. Wọ́n rí i nígbà tó kú. Báyìí wọ́n tún wá rí i Kristi yìí kan náà nígbà tí ó jí dìde kúrò nínú òkú. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé wọn kò sí níbẹ̀ nígbà tó jìyà, nígbà tí wọ́n sẹ́, nígbà tí wọ́n kàn mágbélébùú, àti ní ìgbà tó jí dìde. Sọ́ọ̀lù kò rí, ó wá rí ìfihàn tá a fi fún un. Àwọn ènìyàn lẹ́yìn ìgbà tí ìran àkọ́kọ́ yẹn lọ, wọ́n ní ìran tí a fi fún wọn nípa ti àjíǹde Jésù Kristi. Ẹ wo Kọ́ríńtì kìíní orí 15, mò ń kà láti ẹsẹ̀ 4. Àti pé a sìnkú rẹ̀, àti pé ó jíǹde ní ọjọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí ní ẹsẹ̀ 5. Àti pé ó farahàn lẹ́yìn ìgbà tó ti jíǹde, ó farahàn Kéfà. Lẹ́yìn èyí ni àwọn 12. Ẹ wo ẹsẹ̀ 6, ẹsẹ̀ 6, ó wá ní lẹ́yìn èyí ni ó farahàn àwọn ará tí ó ju 500, 500 lọ lẹ́ẹ̀kan náà. Apá kan tí ó pọ̀ jù nínú wọn wà títí fi di ìsinsìnyí, ṣùgbọ́n àwọn díẹ̀ ti sùn. Báyẹ̀wò ẹsẹ̀ 7, ó wí pé lẹ́yìn èyí ni ó farahàn Jákọ́bù, lẹ́yìn náà fún àwọn àpòstélì ní ẹsẹ̀ 8, àti ní ìkẹyìn gbogbo wọn ó farahàn mí pẹ̀lú, àti ní ìkẹyìn gbogbo wọn ó farahàn mí pẹ̀lú. Mo sì lè sọ fún yín nípa ìfihàn wípé Kristi akànmágbélébùú, ẹni tó kú tó tún jí dìde lẹ́yìn, torí pé ní ìkẹyìn gbogbo wọn ó farahàn mí pẹ̀lú bí ẹni tí a bí síwájú àkókò rẹ̀. Àwọn sí ìkẹta báyìí, ìkẹta, ìsọdọ̀tun wa, àtúndá wa, àtúnṣe wa, ìsọdọ̀tun wa nípasẹ̀ àjíǹde rẹ̀. Báyìí, o gbọ́dọ̀ ti mọ ìtàn nípa àjíǹde, o gbọ́dọ̀ kàn mọ̀ nínú ọpọlọ. Tó o bá mọ ìtàn àjíǹde lórí ọpọlọ, eléyìí yóò mú ìsọdọ̀tun wá. Tó o bá mọ ìtàn nípa kíkà, eléyìí kò mú ìsọdọ̀tun wá. Ṣùgbọ́n nígbà tí o bá wá, tí o tọ̀ Olúwa wá pẹ̀lú gbogbo ọkàn rẹ, pẹ̀lú ẹ̀mí rẹ, pẹ̀lú àyà rẹ, tó wá gbàgbọ́ wípé o gbàgbọ́ nínú àjíǹde yìí, èyí ò mú gbàgbọ́ wá. Tó ní ìgbàgbọ́ nínú Jésù Kristi, èyí yóò mú ìsọdọ̀tun wá, yóò mú ìyípadà wá Yóò mú ká tún ẹ̀dá rẹ ṣe wá, ìsọdọ̀tun wa nípasẹ̀ àjíǹde rẹ̀. Ẹ wo Títù orí 3 láti ẹsẹ̀ 5. Kì í ṣe nípa iṣẹ́ tí àwa ṣe nínú òdodo, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àánú rẹ̀ ni ó gbà wá là nípa ìwẹ̀nù àtúnbí àti ìsọdi tuntun ẹ̀mí mímọ́. Ẹsẹ̀ 6, a sọ fún wa tí ó dà sí wa lórí lọ́pọ̀lọpọ̀ nípasẹ̀ Jésù Kristi olùgbàlà wa. Ní ẹsẹ̀ 7, bí a ti dá wa láre nípa oore ọ̀fẹ́ rẹ̀, oore ọ̀fẹ́ rẹ̀, àánú rẹ̀, ìfẹ́ rẹ̀, ìkáàánú rẹ̀ àti àwọn ìṣúra àtọ̀runwá rẹ̀ tí ó wá sínú ayé wa. Nítorí àjíǹde yìí, báyìí tí a dá wa láre, báyìí tí a dáríjì wá, báyìí tí a sọ wá dòmìnira, báyìí tí a sọ wá dọ̀tun, bí a ti ń dá wa láre nípa oore ọ̀fẹ́ rẹ̀ kí a lè sọ wá di àjògún gẹ́gẹ́ bí ìrètí ìyè àìnípẹ̀kun. Ẹ wo Ìṣe orí 4 láti ẹsẹ̀ 10, pé kí èyí kò dímọ̀ fún yín àti fún gbogbo ènìyàn Ísírẹ́lì wípé nípa Jésù Kristi ti Násárẹ́tì tí ẹ̀yin kàn mọ́ àgbélébùú tí Ọlọ́run gbé dìde kúrò nínú òkú. Ọlọ́run ó gbé dìde kúrò nínú òkú, nípa rẹ̀ ní ọkùnrin yìí fi dúró níwájú yín ní dídá ara ṣáṣá. Ẹsẹ̀ 11, èyí ni òkúta tí àti ọwọ́ ẹ̀yin ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ tí ó sì di pàtàkì igun ilé. Ó wá sọ fún wa ní ẹsẹ̀ 12 wípé kò sì sí ìgbàlà ní ọ̀dọ̀ ẹlòmíràn, nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fúnni nínú ènìyàn nípa èyí tí a fi lè gbà wá là. Nípasẹ̀ àjíǹde yìí àti nípa Kristo jí dìde ní ìdáríjì wá, ní ìgbàlà fi ń wá, ní ìsọdọ̀tun fi ń wá, ní òdodo fi ń wá, ní ìsọdọ̀tun fi ń dé tọ̀ olúkúlùkù wá, olúkúlùkù tó bá gbàgbọ́. Ìṣe orí 5 ẹsẹ̀ 30, Ọlọ́run àwọn bàbá wa jí Jésù dìde, ẹni tí ẹ̀yin pa tí ẹ̀yin sì gbé kọ́ sórí igi. Ẹsẹ̀ 31, 31, ó wí pé òun ni Ọlọ́run ti fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbéga láti jẹ́ ọmọ aládé àti olùgbàlà. Ó jí dìde kúrò nínú òkú. Àjíǹde rẹ̀ yìí àti agbára àjíǹde yìí, òun ni ó mú kó jẹ́ olùgbàlà gbogbo olúkúlùkù ẹni tí ó bá ronúpìwàdà tó sì gbàgbọ́ nínú rẹ̀, láti fi ìrònúpìwàdà fún Ísírẹ́lì àti ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ máa ń ní ìdádúró yàtọ̀ sí àwẹ̀ àti àdúrà. Ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ máa ń fa ìdádúró. Inú èṣù ó sì dùn wípé o fẹ́ràn ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀. Ó jẹ́ ọ̀nà fún èṣù láti ṣàkóso ayé rẹ̀. Ṣùgbọ́n Kristi ṣetán láti fọ́ gbogbo agbára Sátánì pátápátá.
Di ojú rẹ, Olúwa fẹ́ dáríjì ọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó kò ti dá látẹ̀yìn wá nínú ayé rẹ. Ó fẹ́ fún ọ ní òmìnira, ó fẹ́ fún ọ ní ìtúsílẹ̀ pátápátá fún ẹ̀mí rẹ, fún ọkàn rẹ, níbikíbi tó bá wà. O fẹ́ ìdáríjì yìí, o fẹ́ ìyè àìnípẹ̀kun yìí, o fẹ́ ìgbàlà yìí, ibikíbi tó bá wà, kàn na ọwọ́ rẹ sókè kò ní Olúwa, mo wà níbí, mo fẹ́ ọ Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi. Bàbá onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, ẹ sọ wípé ó fi àánú hàn fún olúkúlùkù àti pé ẹnikẹ́ni tó bá tọ̀ yín wá, ẹ kì yóò kọ̀ tánú, ẹ kì yóò kọ̀ sílẹ̀. Olúwa, Gbogbo àwọn tó ti wá yìí, ẹnìkọ̀ọ̀kan wọn, láì yọ ẹnikẹ́ni sílẹ̀ nínú wọn, ẹ dáríjì olúkúlùkù wọn lórúkọ Jésù. Ẹnu ẹ pa ìrántí ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ fún wọn ní òmìnira pé wọn kò ní padà lọ sí inú àwọn ẹ̀ṣẹ̀ wọn yẹn mọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó sàn wá sí inú ayé wọn, kí ojúlówó ìgbàlà látọ̀dọ̀ yín wá kó wá sínú ayé wọn báyìí. Ẹ fún wọn ní àlàáfíà àti ayọ̀ tó ń ti ìgbàlà lẹ́yìn. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, Olúwa, nínú ọkàn kọ̀ọ̀kan, nínú ayé ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí, ní orúkọ Jésù ní àgbàdúrà. Kí hallelujah! Olúwa ti ṣe é. A ti dárí àwọn ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Sọ wípé a dárí àwọn ẹ̀ṣẹ̀ mi jì mí. O ti ní gbàlà. Sọ wípé mo ti ní gbàlà. Ó ti fẹsẹ̀ múlẹ̀ lórúkọ Jésù.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ ètò ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé o jẹ́ alábùkún fún bí àwa náà. Àmọ́ tẹ̀síwájú pẹ̀lú Kristi, darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Má wàá gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà tàbí àwọn ìbéèrè rẹ. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà. Má ṣaláì kópa nínú ìsọjí ńlá yìí, nítorí àgbàyanu ní ìbùkún tí Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa. Ẹ ṣeun púpọ̀.